Ti wà nínú ìlàkọjá, máa ronú ọjọ́ ayọ̀. Ara tí mo ń ẹ̀pọ̀ àwọn èèyàn nìyẹn o. Máa ronú pé ọjọ́ kan wà táyọ̀ máa dé. Má sọ pé ayọ̀ ò ní dé, ọjọ́ kan ń bọ̀ táyọ̀ ń bọ̀. Ọjọ́ tí ó dẹ̀ dé, ó ti súnmọ́ tòsí. Òní ni ó jẹ́ lórúkọ Jésù. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀. Orin kíni? Orin ọpẹ́, orin ayọ̀, orin ìbùkún, orin àṣeyọrí, orin pé Olúwa ti ṣe é, kò sẹ́ni tó lè dá dúró. Ṣé o mọ̀ pé ìrètí la fi máa ń ní ayọ̀? Gbogbo tó bá ń là kọjá, máa nírètí bó sì máa dára. Gbogbo tí òun là kọjá, máa ṣe kí ni? Máa nírètí pé ó sì máa dára. Ìkejì ni pé jẹ́ kí ìgbàgbọ́ rẹ ó tún strong sí. Ìgbàgbọ́, Bíbélì sọ pé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ó mú àwọn alàgbà ní kíni? Ẹ̀rí ọkàn rere. Jẹ́ ká wò Hébérù, because tó o bá mọ eléyìí, níbi tá à ń lọ́nu Bíbélì yìí, ó lè mọ yí ọ dáadáa, tàbí ó lè mọ fiyè sí, tàbí kó o mọ̀ mọ̀ ìtumọ̀ tá à ń wí. Wo Hébérù, wo orí 11 ẹsẹ̀ 1. Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ní ẹ̀rí ọkàn rere. Àwọn wo lálàgbà? Àwọn tí wọ́n ń pa òfin Ọlọ́run mọ́, àwọn tí wọ́n ń pa àṣà Ọlọ́run mọ́, àwọn tí wọ́n ń tẹ̀lé ìlànà Ọlọ́run. Kì í ṣe ìlànà ènìyàn, ìlànà Ọlọ́run. Àwọn là ń pè lálàgbà. Kì í ṣàlàgbà nínú church. Ìgbà míì wà rẹ nìkan tí ó jẹ́ ní alálàgbà lòun, alàgbà nínú church ni. Ó lè jẹ́ alàgbà nínú church, kò mọ̀ jẹ́ alàgbà níwájú Ọlọ́run. But àwọn tí wọ́n dúró déédéé, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run, àwọn là ń pè lálàgbà. Àwọn tí wọ́n ń tẹ̀lé ohun tí ìwé mímọ́ sọ, àwọn là ń pè lálàgbà. Àwọn tí wọ́n gbà pọ́lọ́ lè ṣe tàwọn, àwọn là ń pè lálàgbà. Àwọn tí wọ́n mọ̀ pé tàwọn náà ó sì lójú lọ́jọ́ kan, àwọn là ń pè lálàgbà. Àwọn tán nírètí inú Olúwa, tán dẹ̀ nígbàgbọ́ láti gbàdúrà, àwọn là ń pè lálàgbà. Àwọn tí wọ́n mọ̀ pé ọ̀la àwọn máa dára, àwọn là ń pè lálàgbà. Ìdá kan àwọn alàgbà ta nílé ní níta mọ́ ṣàkíyèsí ni pé ẹ lè rí gbàgbọ́ kankan nú wọn, ẹ lè ráyọ̀ kankan nú wọn. Tẹ́ bá lọ kọ́rọ̀ yín bá wọn, á tún já yín kulẹ̀ ni, wọ́n á sọ̀rọ̀ bànújẹ́ fún yín, because wọ́n ń ṣerú alàgbà tá à ń sọ ń bì. Wẹsẹ̀ kẹta, nípa ìgbàgbọ́ ni a pè ní a dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run, nítorí kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Ọ̀rọ̀ la fi dá ayé, but ọ̀rọ̀ yẹn kò hàn á rí wọn ò kọ́ bí kankan. Ṣùgbọ́n tá a rí ni pé a rí pé ayé wà. Bákan náà, ìyẹn nìkan kọ́, nípa ọ̀rọ̀ la fi dé èèyàn. Ọ̀rọ̀ tá a fi dọ́ o lè kánú Báíbù, o ò lè rí nìkan pé wọ́n kàn sùn mọ́ nìkan. But ìgbàgbọ́ ó máa ń rùyàn sókè. Ébẹ́lì nígbàgbọ́, ó rú ẹbọ sí Ọlọ́run nígbà tí wọ́n ń rúbọ. N tó ní ó fi rúbọ. Kéènì ò nígbàgbọ́, kò nírètí, ó dápa àyàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé gbogbo bí a bá ti dé láyé, ká máa jẹ́ dùnú. Nínú ilé yẹn jẹ́ dùnú, ládùúgbò yẹn jẹ́ dùnú, níbi iṣẹ́ yẹn jẹ́ dùnú. Gbogbo bí a bá ti dé, ká jẹ́ dùnú. Jẹ́ ká wo bí a fẹ́ kà yìí. Síbẹ̀lẹ̀ sí ìwé onídàájọ́, ìwé onídàájọ́. Èmi ni màá kà fún bí so ẹ lè gbọ́ dáadáa. Ìwé onídàájọ́ orí 16. Ìwé àwọn onídàájọ́, ìwé àwọn onídàájọ́ orí 16. Lẹ́nìí mo bá sọ lórí má jẹ́ kí ète èṣù kó ṣẹ lórí mi. Sọ bẹ́ẹ̀. Ọ sọ dáadáa. Gbogbo yín pátá lèṣù ní ète kọ̀ọ̀kan fún. Sátánì ó ní ète fún mi, ó ní ète fún yín, ó ní ète fún mi, ó ní ète fún yín. Ó ní ète fún ọmọ yín, ó ní ète fún ògo yín. Àwọn ète burúkú ni máa ń pilẹ̀. Tó bá ti rí pé star ni ọ́, tó rí pé ọmọ ológo ni ọ́, tó dẹ̀ rí pé ó máa jẹ́ nǹkan, Á létè. Ó létè fẹ́ni tí ń wọ́kọ. Ó létè fẹ́ni tí ń wáya. Ó létè fẹ́ni tí ń wáṣẹ́. Ó ní ète kan fẹ́ni tí ń wá owó. Ète. Sọ pé ète Sàtánì ò ní ṣẹ lórí mi. Ète ìka èèyàn ò ní tẹ́ lórí mi. Ènìyàn, Sàtánì ò gbé ènìyàn wọ̀ láti mú ète ẹ̀ sẹ́nu ayé ẹnìkan. Ṣùgbọ́n a kì í ṣe bẹ́ẹ̀ gbàdúrà lórí yẹn. A máa ń gbàdúrà lórí ogun, ìbùkún, ogun. But ète èṣù ńkọ́ tí ó jẹ́ kẹ́nìkan lọ jalè, tó bá ti jalè, wọ́n á mú aràn lọ ẹ̀wọ̀n. Ète èṣù ni. Ète èṣù ńkọ́? Á jẹ́ kó déédéé ṣìṣe. Wàá sí oore ṣe ń gbà mí. Oore wàá dẹ̀ ṣìṣe. Ète èṣù ni. But gbogbo ète yẹn, Sátánì, èṣù, àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ni wọ́n máa ń wọ́n sáyé èèyàn. Ó ṣẹ lórí ọkùnrin kan mi. Kí lorúkọ rẹ̀? Sánsónì. Olólùfẹ́ ni. Ènìyàn Ọlọ́run ni. Wòlíì ni. Ìgbà míì tẹ́ bá dédé rí i pé wòlíì dìdàkudà, ó fààyè fún ète èṣù kó ṣẹ lórí ẹ̀. Ẹ rí àwọn míì, àwọn èèyàn kan ti máa ṣeré lọ, wọ́n ti máa ga lọ, wọ́n á kàn dé ṣubú lulẹ̀. Ète èṣù ṣẹ lórí wọn ni. Ẹ kàn dé rí àwọn kan, wọ́n á dédé plan fún wọn, wọ́n á dẹ̀ yóò dẹ̀ work. Ète èṣù ló ṣẹ. Kó o tó mọ tí ń lọ, wàá ti mọ jìyà tó mọ̀ ń pa ẹ̀. Ète èṣù ni. And then ète èṣù tó bá ṣe láyé ẹnìkan, kò ní já yíyan ó fògo fọlọ́run. Kò ní já yíyan ó dùn. Kò ní jẹ́ ká yíyan ó lójú. Àwọn èèyàn máa wù ẹ́ bí ẹni pé ṣé léyìí ṣé èèyàn ní sá. Ìgbà tètè èṣù ṣẹ lórí mi ni mo ń jẹ gbèsè kiri. Kò sí tí mò ń fowó yẹn náà ṣe. Gbèsè ní sá. Ète èṣù ni. Ìgbà tètè èṣù ṣẹ lórí mi ni mò ń sá kiri, tí mò ń sun sẹ́ẹ̀lì kiri. Ète èṣù ni. Because ó ní nítorí ó ti rí ọ pé àwòrán ni ọ́ ń lé yín. Kí ni mo pè ọ́? Àwòrán ńlá ni ẹ́. Glass ní gbogbo ayé ọmọ wò ni ẹ́. Ó ti rí ọ pé ìmọ́lẹ̀ ńlá ni ọ́, ìmọ́lẹ̀ tó yàtọ̀ ni ọ́. Ó ti rí pé ògo rẹ àtàdé rẹ ó pọ̀. Torí ẹ̀, àwa mú ète kan wá. Ète tí ó mú wá náà ni ète àìrojú àìráàyè. Ìgbà tó bá fẹ́ rògolo tí òjò rójú òjò ráàyè, ó fẹ́ dìde. Ó tún lè travel lọ ìlú òyìnbó, ó tún máa tẹ̀lé ọ débẹ̀. Ète èṣù ni. Wàá tí ò nídìí, wàá kàn lọ ẹ̀wọ̀n lé lórí. Wàá mọ̀ wò, wàá kàn dé purọ́ mọ́ mi sẹ́. Ìyá kan tó ń tọ́jú, ìyá arúgbó tó ń tọ́jú, á kàn dé kú mọ́ ọ lọ́wọ́. Kódẹ̀ tó kú, ó ti kọ nǹkan lẹ̀ pé ẹnì ló pa, ìwọ kọ́ ló dẹ̀ pa. Because wọn ì fẹ́ rí àwọn dúdú, àwọn òyìnbó ì fẹ́ rí wọn, wọn ò dẹ̀ lè dáyé wọn gbé láìsí dúdú. Wọ́n ti mú alẹ́rú láyé bàbá bàbá ńlá wa, wọ́n sì mú alẹ́rú dì sí. Àwọn ọmọ wa tó wà ń bẹ̀, ìkan sọ fún mi, ó ní òun ó dùn ó títí tí lè sùn ni, ẹsẹ̀ rẹ̀ wá ṣe rìn mọ́. Iṣẹ́ ìnàró ni, ó lè ṣiṣẹ́ gbọ̀fẹ̀ nílùú òyìnbó. Torí ẹ̀ lẹ́sìn mọ́ rárá ìlú òyìnbó yẹn tó yẹ pé tẹ bá fún ní 100,000, tẹ bá tún béèrè míì, wọ́n yàrá mọ́ ẹ lọ. Wọ́n á ṣiṣẹ́ tó rówó ni, iṣẹ́ kárakára. But ète èṣù tí ń bá wọn rìnrìn àjò. Ète èṣù sọ pé kọ́lọ́run ó bàjẹ́ lórí rẹ̀. Wọ ẹsẹ̀ 23, 16:23. Nígbà náà ni àwọn ìjòyè Filistini kó ara wọn jọ láti rú ẹbọ ńlá kan sí Díagónì òrìṣà. Wọn ló lọ mú un. Wọ́n á mọ̀ pé, ah, kí lẹ́ni ìṣe fún wọn? Kí ló fa gbogbo wàhálà yìí? Ète èṣù ti ṣẹ́ lórí ẹ̀ ni. Ẹ mọ̀ fínú àdúrà. Ète èṣù ọ̀gbọ́dọ̀ ṣẹ́. Sórí nǹkan fojú mi rí, táwọn èèyàn fojú mi rí. Ìfúngbà bẹ̀rẹ̀ sẹ̀lẹ̀ gospel, wọ́n ṣàfẹ́ kéte èṣù ọ̀sẹ̀ lórí mi. Olúwa ni ò gbà fún wọn. Ẹ mọ̀ gbàdúrà. Ntí mo kọ́ rí inú ète èṣù yẹn, wọ́n á fẹ́ kó ṣẹ, wọ́n á fẹ́ kó kọ́ bàjẹ́. Tó kọ́ bá ti bàjẹ́, ó ti parí. Ìkejì, wọ́n á fẹ́ kí ọ̀rọ̀ ọmọ lójú. Ẹni tọ́rọ̀ rẹ̀ ò lójú kì í rọ́nà lọ. Tán bá ti da àròjù sọ́nà èèyàn, wàhálà ti dé. Torí àìrójú ẹ lọ́mọ rán, ó lè ṣàìsàn. Ó lè ṣe, wọ́n á sá da kinní kan rú mọ́ ọ lára. Wàá kàn wá mọ̀ pé, àá, kí ló tún mú eléyìí wá báyìí? Ó kàn dé lọ hospital náà bá ní oní cancer. Àá, wà ní cancer.
Ó dèdè lọ sùn, wọn á ní jẹjẹrẹ kan tí fẹ́ jẹ fún ẹ tán. Ètè èṣù ni. Wọn á kàn sá because àwọn tó ń ṣàyẹ̀wò rí nǹkan kan nínú ayé rẹ. Ètè èṣù ni. Ìgbà mi wà dọ́sítù ò ní rí nǹkan kan. Ètè èṣù ni. Àti nǹkan rí tán sọ lórúkọ àti nǹkan ò rí, ètè èṣù ni. Because wọ́n fẹ́ dá ìròjú sọ̀rọ̀ ààrẹ. Ẹni tó bá ti dá ìròjú sọ̀rọ̀ ayé rẹ̀ kò lè rọ́nà lọ́wọ́. Àfi kó gbàdúrà pé wọ́n ló ń ba ètè èṣù jẹ́ lórí mi. Ètè èṣù tá a bá bàjẹ́, wàhálà ni. Ó máa ń lè yẹn wọnú ògo lóòótọ́ ni. Ṣùgbọ́n a gbọ́dọ̀ parun kó kú fínfín kó lè ráyè gbádùn ògo rẹ̀. Ètè èṣù ó ti wọ ayé fún Sánsónì mi. Alágbára ni, ọkùnrin ogun ni, jagunjagun ni, ẹni tí dẹ̀ ń jà fún lọ́lọ́run. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ náà dẹ sínú ayé, ojú kòkòrò ti wà nínú ayé. Every day ló fẹ́ gun fẹ́ǹsà fẹ́ǹsà títí dó school. Kí ló tún fẹ́ pè báyìí? Ẹ 300, ewo tún ni ẹ 350, ẹ kìíní kan. Ah, ó sì léegun jù yẹn lọ tó bá dúdà square. Ètè èso wa sọ pé kọ́ ọ lọ ṣe tí ẹnìkan ò ṣe rí, kójú ó lè rí nítorí ẹnìkan ò rí rí. Ètè èso sọ pé kó o rú òfin ìjọba, because ẹ bá ti rófin Ọlọ́run ni ó rófin ìjọba. Tó o bá rófin Ọlọ́run, ò lè rófin ìjọba. Jésù Kristi ó lọ rìn àjò, wọ́n débì kan, àwọn oníbodè dá dúró pé, Pétérù, ó wọ́n ti mọ̀ tipẹ́, tẹ́ bá fẹ́ cross other country, ó yẹ kẹ́ ẹ sanwó orí náà. Because Jésù ó pa òfin mọ́, òfin Ọlọ́run mọ́. Láti lu òfin ìjọba kò lè rọrùn fẹ́ ń bá ń pa òfin Ọlọ́run mọ́. Jésù ọmọ nǹkan kan pa ẹ̀, innocent Jésù. Jésù wà ní Pétérù kọ́ síbẹ̀ ṣe máa ń ṣe nù tálejò bá fẹ́ wọnú ìlú kan. Ó ní bẹ́ẹ̀ ni, àmọ́ ọ̀sọ́ká tó kù nílé ọ̀dà náà, kàkà kójú ó ti Ọlọ́run bí, kó tó tì pè mí bí, kójú ó tì mí bí, á lọ lẹ́nu ẹja mú un tá à ń wá ni, kò dẹ̀ ní jù wọn tí a nílò lọ. Pétérù ọ̀yá lọ gbẹ́ja lọ́nà wẹ́sẹ̀, tó bá ti débẹ̀, tó bá ti náwó sí, wàá rí ẹja kan gbé. Wọ́n lẹ́nu ẹ̀, wọ́n rí owó, owó tó ń fi san nǹkan orí lásán. Orí ọ̀pá òfin ìlú yẹn mọ́, torí pé ẹni tí ń bọ̀wọ̀ fún òfin Ọlọ́run. But nígbàkigbà tó bá fẹ́ dìde, by all means, wàá rúfin Ọlọ́run, wàá wá bọ́ sófin ìjọba. Òfin ìjọba wà kọ́ ọlọ́gbọ́n, yóò fìyà jẹ ọ́. Ẹnìkan pè mí, "Daddy," ó ní, "mo fẹ́ wá lọ ọ̀sẹ̀ kan lọ́dọ̀ yín bí." Mo ní èmi ò ní bí wọ́n ń sùn sí o. Ó mọ̀ dí mo ń sá ni o, èmi ò fẹ́ kán dáràn bọ̀ lọ́rùn ni o. Èèyàn ń sun ṣọ́ọ̀ṣì, ìṣòro nìkan la máa ń sùn. But àwọn ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀ yòókù, anybody lè sùn, àwọn ní tán fi ń gbé. Èmi ò ní. Ẹni tí ò níyà nínú òwe Yorùbá kì í mú ẹgbẹ́ ẹ̀yìn. Èmi ò lẹ́ni tí ń pè. Ẹnu tí mo mọ̀ pè náà lọ́lọ́run. Mi ò ní bàbá àṣàlẹ̀, mi ò ní Father in the Lord. Mo ra wà lórí ọwọ́ mi ni, because jẹ́ n sọ kínní kan fún ọ, kì í ṣẹ̀ṣẹ̀ ní ká ní Father in the Lord, but àwọn Father in the Lord ń dà ọ̀ ń gbádùn ẹ̀ torí pé ọ̀rọ̀ náà lọ ni o. Ayé nìkan ni mo ní bàbá ọdún Olúwa, ọ̀rọ̀ náà ló lọ sí ń gbádùn ẹ̀. Ẹ jọ mọ gbádùn ara yín torí bí bàbá ṣe rí lọ́mọ ṣe rí. Bọ̀tọ́ ọmọ bá lọ gbé pẹ́ẹ́lí ju bàbá lọ, bàbá ìyá wèrè mọ́mọ́ lọ lójú ẹsẹ̀ ni. Orí àga tó ọmọ jókòó sí yóò fi nǹkan bẹ̀ fún. Tàbí tó bá wá kí inú ilé yín tó dénú compound tó wá ní, "Ah, irú ilé ìjọ ní rè kọ́," because àwọn bàbá tòní olójú kòkòrò ni wọ́n. Àwọn bàbá wa ní Olúwa tòní olójú kòkòrò ìdákan wọn. Wọn ò fẹ́ rán yàn. Àwọn náà àsìkò ń kálukú ni. Kì í sọjọ́ orí la fi ń lówó o, kì í sọjọ́ orí la fi ń gòkè o. Ọmọ ọdún mélòó ń Ṣèyí Mákindé? Ọmọ ọdún mélòó? Adẹ̀túnrẹ́ tí ò tó lọ́jọ́ orí tó tún jẹ́ governor. Bọ́lá ń ṣe ń ṣe ni. Ọlọ́run ti ní plan, ó ti létò, ó ti ní gbogbo nǹkan, ó ti pinnu gbogbo nǹkan rẹ̀ bó ṣe pinnu ẹ̀. Ṣùgbọ́n Father in the Lord sí òní mọ́ jowú ẹ, wàhálà ta nínú, sí òní mọ́ bínú ẹ, sí òní mọ́ bínú ẹ. Àná tó bá ní wàhálà ní ọ̀jẹ̀, ọjọ́ bá wọnú ilé rẹ̀ ní ó bẹ̀rẹ̀ wàhálà nínú rẹ̀ tí ní mọ́ dùn. Bọ̀tọ́ ẹ pé o ò ní nǹkan kan, bóyá òun gun mọ́tò ₦150, ṣé mọ́tò 150 wà mọ́ báyìí? Kò sí, torí nǹkan bá fẹ́ géta gan 400, 500 ni. Tó bá fẹ́ sá mọ́tò ẹ̀ ta 500 ni. Káwá ní kò ń gbọ́ mọ́tò ₦1 million, fádàndà lọ gbọ́n 1 million. Ìwọ náà dẹ̀ rí kẹ̀kẹ́ ló ń gùn kiri, kẹ̀kẹ́ báṣíkù. Ẹ kí ni ìyẹn, kí ni fádàndà lọ rẹ ṣe? Yọ kàn máa wọ̀ náà ni wà ní afádàndà lọ mi dá ìwọ dìde jùlọ. Ìgbà yẹn ló tó mọ̀ pé fádàndà lọ́dọ̀ ẹ nǹkan ń ṣe mẹ́wàá ń ṣe. But ètè èṣù bó o ní ṣe máa ń wá sórí èèyàn, kí ni máa ń fà á? Ọkùnrin yìí èèyàn gidi ni, aláàánú ni, olóore ni, ó ń jà fọlọ́run ni, kò fẹ́ kán borúkọ Ọlọ́run jẹ́ ibikíbi n tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọ̀ gbòǹgbò ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ̀ ní mò ń fà tẹ́ fi ràn pásọ̀ yẹn tó fi mọ́ ń bọ́nú àgbèrè. Àwọ̀ ẹ̀ṣẹ̀ tán nú ọkàn wọn, but a yàn wọn látọ̀run lóòótọ́, a dàmúró fún wọn, ṣùgbọ́n wọn ò lè róbìnrin kan mójú kò mbẹ́. Gbogbo ẹni tán bá ti rí báyìí, wàhálà ni. Wọ́n wà nù mọ́tò, wọ́n róbìnrin tí ń sakọ́ lọ, wọ́n á wò. Wọ́n wà nù mọ́tò, gbogbo nǹkan aróbìnrin náà, kí ṣe gbogbo nǹkan tó wà lára obìnrin la lè wò. Tìyàwó ẹ̀ gan kí ṣe gbogbo ẹ̀ ló lè wò. Tó bá ń wo gbogbo tìyàwó ẹ̀, ò ní níṣẹ́ tó sì mọ́ o. Ebi ọ̀fẹ́ pa ẹ̀ kú mọ́nu ilé. Àwọn ọkùnrin kan wà, iṣẹ́ wọn nu bóyá wà ń bí mo fẹ́ kó change ara rẹ̀ every day, every week, sàn fi ṣe ọ ni. Nínú tá a wà ní Nàìjíríà yìí, ọmọbìnrin tó dẹ̀ ń gún gungun náà, ǹgbọ̀n bá pẹ́ńsìn yóò síìkì, ǹgbọ̀n bá síìkì ọrọ̀ ẹni ó tún wà. Àwọn kan àti ẹ̀wà báyìí débi pé wọn ò lè mọ́ra wọn dúró. Every week, wọ́n lè ní every day làwọn mọ̀ ṣe nǹkan wáyé wá ṣe, nǹkan wáyé wá ṣe nu. Ẹ ìrònú ìjọ tọkọ yín ó kú, ẹ ìrònú péjọ kan ìyàwó yóò fi yín lẹ̀. Nínú òfin Yorùbá, wọn lè dùn fọdún kan. At least òfin Yorùbá yẹn náà pàpà sẹ nígbà bá sọ fún ìtìyàwó ẹ̀kú sójú ẹsẹ̀ náà sáré níyàwó mi. No, àṣà Yorùbá gbọ́dọ̀ come because bí wọ́n ṣe ń ṣe ilẹ̀ Yorùbá ni. Kí wàá ní ó ṣẹlẹ̀ kó tó dìgbà náà? Gbogbo ọmọbìnrin àdúgbò lọ́mọ kó kiri wà wá di òǹgbà wọ́ because ó ní mara dúró. Irú ẹ̀ ní sọkùnrin. Agbára wà, ògo wà, iyì wà, ọlá wà, èèyàn ládẹ̀ ni ẹ̀ńtọ́ ẹ̀ka bọ́lá fún ni. Even ojú kòkòrò ní ọjọ́ gbọ́ ti bàbá àtìyẹ́ ẹ̀ pé mọ́ lọ fẹ́ nú ọmọ Filistini wọ́n ń sára wá ó ní màá débẹ̀. Ṣó mọ̀ pé kì í sóbìnrin àkọ́kọ́, kì í ṣe kejì, bí ọwọ́ kẹta lọ bọ́ sí. Ọkọ ti tàn kan jẹ, ìkan náà tàn jẹ, ọtàn kan jẹ, ìkan náà ń bọ̀ dọ́dọ̀ Dẹ̀lílà. Dẹ̀lílà làwọn tó ń lọ club, gbogbo ẹ̀yin tó ń lọ club bíi Dẹ̀lílà ni. Àtọkùnrin àtobìnrin tí ń lọ club, Dẹ̀lílà àti Sánsónì. So ìwọ náà mọ bí Sánsónì ti lọ bá Dẹ̀lílà, bóyá club ni. Àjáde lọ́jọ́ kan, mo ní àwọn wo lọ dúró yìí, àwọn wo lélẹ́yìí? Ah, wọ́n láwọn gbéṣẹ́gbéṣẹ́ ni. Mo ní ẹ́ sẹ́rù ọ̀gbà wọn ni torí owó. Ọkùnrin tó rírí tó mọ̀ ara ẹ̀ ní kórìíra ni. Ẹ ní kórìíra ni. Ẹ tí mi ò rí, tí mi ò mọ̀ rí, màá dẹ̀ gbélégbé títì. Ẹ and then Dẹ̀lílà ni ọ̀ club rẹ̀ yẹn wà lọ jáwé báyìí. Torí di ni pé máa gbọ́, ìwọ àti Dẹ̀lílà Sánsónì ẹ̀jọ̀ kú nbí ẹ kù sí kò ní dáa. Kẹ́ ẹ mú bàá kú bí tí ò dáa, tètè jáwọ́ mbẹ̀. Ojú kòkòrò máa ń ba ayé àwọn kan jẹ́. Àwọn pásọ̀ wa tó wà ń bàdàn bíi wàhálà àtàwọn Ìbàdàn ti pọ̀ jù. Online wọ́n lu jìbìtì, local wọ́n lu jìbìtì, àmọ́ tí ń ṣe wọ́n. Ẹ̀yin náà tọ́lẹ̀ ń lu jìbìtì náà, ẹ̀yin náà fẹ́ dúró nóòtọ́, ẹ fẹ́ dúró nóòtọ́. Àní bàbá sẹ̀lẹ̀ gospel yẹn kọ̀mọ́jú kọ́ mọ́ sọ báìbù báìbù lọ. Àní kó ṣe deliverance ká mọ́ ṣubú lulẹ̀. Àtijọ́ tí ń ṣubú, kí ló mú bọ̀? Kí ló mú bọ̀? Ṣé Sunday tọ́lọ àbí Tuesday tọ́lọ ni tí kan ṣubú bí ti ń pariwo? Ó ń disturb wa. Èmi wàásù lọ́wọ́ ti ṣubú lulẹ̀ bí adigbàdàn. Kí lèmi fẹ́ fi ṣubú ṣe? Kí ni ṣubú ẹ̀ ní ṣe pẹ̀lú ayé tèmi? Ẹni tó lẹ́mìí líjíọ́nì ni mo ń ṣubú. Ẹ̀mí kan fẹ́ jáde nínú ayé ẹ̀, ó wá jáde, kí wàá ní wùrí mi nìyẹn. Ìgbà yẹn náà wà gbé kámẹ́rà sójú ẹ̀. Àwọn ọmọ mi lè bò náà àti gbogbo àwọn ẹbí mi lè bò àti ẹ̀yà bàbá yẹn ti lágbára jù. Ẹ̀rí ó ṣe báyìí. Àwọn atẹ́gùn òkùnkùn. Ó ti tó oyin rẹ̀ la. Oyin yẹn ọlọ́ọ̀lọ́ moríṣiríṣi tó miss mọ oyin yẹn. Tí ọkọ̀ balẹ̀ ni lónìí yé yé àjẹnímí àjẹnímí àjẹnímí. Ẹ mọ̀ ní pásọ̀ yẹn lágbára.
Ẹ̀já pé torí má èmi ò ráàyè àjẹmí mú kí n lájẹ̀ dànù láyé ẹ, kí n lẹ́mìí àmọ̀ dànù, kí n lóṣó dànù, kí ìpòǹgbò ẹ̀ṣẹ̀ inú ẹ̀ kọ́ tán tẹ̀mí wà nù.